Sugar Williams, all the way from diaspora, from London, America, káàkiri náà ti wá o láti wá kí ọba kábíyèsí. Àwọn ọ̀rẹ́ yín náà wájú yìí, wọ́n fẹ́ pay homage, wọ́n ṣe WhatsApp tí mọ́. Kábíyèsí, ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ máa dọ̀bálẹ̀ o.
Orílẹ̀ alágbàdo kò ní bàjẹ́ o. Ọba nìyẹn àdé ọ̀gá kò pẹ́ o. Ọba nìyẹn àdé ṣọ̀gá kò pẹ́ láyé. Gbogbo ọba ládé ládé ní kíyìn. Ìṣòro máa yẹ ẹsìn. Ọba méjì mú ní kò ní kíyìn o. Ọba oníràngbọ́wọ́ ti rá pátá o. Wọ́n ní ṣàdúrà ọba nìyẹn àdé ṣọ̀gá kò pẹ́ o.
Ọba nìyẹn àdé
ṣọ̀gá kò pẹ́ láyé. Ọba Babátúndé Akínrómi. Ọba ṣàṣẹ màá ní kí o. Ní ṣàṣẹ lẹ́gbẹ́dá wọ́n ní nkọ́ba Adéṣọ́gá o. Ọba nìyẹn Adéṣọ́gá kó pẹ́.
Ọba nìyẹn àdé
Ṣọ́gá kó pẹ́ láyé. Ọba Kazeem Adéríbigbé, kábíyèsí ọba Jílẹ̀dẹ́ o. Àwọn náà wọ́n á máa ní kí yín o. Ọba nìyẹn àdé ṣọ̀gá kó pẹ́ o. Ọba nìyẹn àdé ṣọ̀gá kó pẹ́. Ọba Abdulateef ẹgbẹ́ mi. Wọ́n darí kò kíní. Kábíyèsí ọba láti fún mi. Wọ́n ní kọ́ba Adéṣọ́gá o. Ọba Williams Adéyọlá. Wọ́n lọ́ba nìyẹn Adéṣọ́gá kó pẹ́ o.
Ọba nìyẹn àdé ṣọ̀gá kò pẹ́ láyé.
Orúkọ tèmi ni Olóyè Adébọ́lá Ọlálékan Dòsùnmú Akínṣíkù, Olórógun Àdòdó tìlú Èkó. Kí la tó fẹ́ ní fún kábíyèsí ju pé kábíyèsí ọba wa Adéṣọ̀gá Adéyíọlá Williams Tomia àkọ́kọ́ orílẹ̀ Alágbàdo, pé orípo bàbá wọn tó gùn yìí, ẹ̀mí gúngùn, àlàáfíà, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn, kẹ́mi náà kó má gúngùn yà àti gbogbo wa. Orílẹ̀ Alágbàdo yìí, Ọlọ́run Lédùmarè kó bá fìlú náà láyà balẹ̀ fún wọn. Ìgbà tí wọ́n tọ́ débẹ̀ yìí, kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ, ẹyẹ ọ̀rọ̀ kó má ké nínú ìlú Tomia yìí àti gbogbo Èkó pátápátá. Báwọn bàbá ṣe ń sọ nísàlẹ̀ Èkó, wọ́n ní ẹ̀ṣí tòun tọkọ̀ ọjọ́ ló ń ṣe é lágbà mi ni àjọ máa ṣe dọjọ́ ogbó ni. Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, ìgbà tí yẹn á tùlù lára lágbára Ọlọ́run. Gbogbo kò síbi tó ti ń jẹ oyè tí ò ní sí gbọ́n mi sí omi ò tó rúdúrúdú. Gbogbo àwọn tó ń bínú, Elédùmarè á bá fún wọn lómi sùúrù mu láṣẹ Èdùmàrè. Wọ́n ní orò ní ké kápẹ́ má kálù. Kábíyèsí Adéṣọ̀gá, apẹ́ àkàlù yìí.
The chairman of Ambose Tomia Ruling House, on behalf of Tomia Ruling Family House, I welcome you all to this remarkable occasion. Thank you for joining us today. We are truly honored by your presence, and we are specifically happy to have distinguished guests with us today. Today, we are here for the coronation ceremony of His Royal Majesty, Ọba Aláyélúwà Adesoga Williams Adeyola Tomia I of Orile Alagbado Kingdom. This gathering is a celebration of installation of His Majesty. We're most grateful to witness this great event. And this is my prayer My prayer is that the king will live long and his reign will bring about peace, unity, progress in Orile Alagbado Kingdom. Once again, I want to welcome you as you celebrate with us today. And I pray that may we all have good things to celebrate together in the mighty name of Jesus.
I'm the Senior Special Assistant to the President on Grassroots Sport Development. Firstly, let's give thanks to Almighty God for giving us a reliable, a tested young man to become the Ọba Orile Alagbado of Agbado land. We give thanks to Almighty God for giving him good health, and we pray for long life for him. And secondly, we pray to the people of Alagbado to work in harmony and have that belief that the new Oba of Alagbado will make them happy and will make there be peace in this community. Give thanks to Almighty God. Give thanks to everybody that are here today.
Ọlọ́run ọba mo wá fẹ́ kí Ọlọ́run ọba torí pé ní ọjọ́ ìlú ẹni tó bá tó ká fi ọpẹ́ fún náà fífún, so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àti dájọ́ ìsọ́nà ó ṣe díẹ̀, Ọlọ́run ọba ló mọ́jọ́ kù. A jẹ̀ wá dúpẹ́ fọ́lọ́run ipò mọ́jọ́ náà ó kù rẹ̀ fún wa. Ọlọ́run ṣeun. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ládéládé tó wà lórí ìjókòó yìí fún ọ̀nà tó fún mi, tó fún mi Orílẹ̀ Alágbàdo. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ káàbọ̀. Mo dúpẹ́, nǹkan rẹ báyìí náà ni mo bá wa ṣe. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi láti ibi tí mo ti wá náà ní New York, àtàwọn ọ̀rẹ́ mi London, all over, tó ti torí títì mi tí wọ́n wá fún ayẹyẹ yìí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gidi lọ́wọ́ àti gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá tó wà ní Nàìjíríà náà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè mi, mo dúpẹ́. Mo jẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn baálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú tó jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe lónìí kó ṣeé ṣe. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ náà jẹ̀ ká máa fi parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ẹ jẹ́ ṣe kábíyèsí yẹn dáadáa kó ní kìíní.
Ọba Williams Olùṣọ́gà Tomiawa. By acknowledging the presence of Almighty Allah, who has given us another opportunity to witness this kind of occasion. Having done that, I want to recognize the Deputy Chief of Staff to the Governor of Lagos State, Mr. Ibube. The royal fathers here present, the management of the local government, starting from the executive, the legislative members, the management, and other members of the staff of the Ojokoro Local Council Development Area. Let me quickly stand on the existing protocol. With hearts full of gratitude and thanksgiving, I welcome you all to this momentous occasion, the coronation ceremony of His Royal Majesty, Ọba Adesoga Williams Adeyola Tomia I, the Ọba Orile Alagbado. Today mark a new chapter In the cultural and historical journey of Orile Alagbado, it is a celebration of leadership, legacy, and unity. We are gathered here not only to witness the coronation, but also to reaffirm our collective belief in the strength and relevance of the traditional institution. Let me begin by expressing profound appreciation to all our distinguished guests, including royal fathers, top government functionaries, religious leaders, community leaders, political stakeholders, and our beloved residents. Your presence add color and prestige to this event. To the planning committee, the organizer, and every individual who worked behind the scene to make today a success, I say thank you. Your tireless effort, coordination, and attention to detail are evidence in every aspect of this ceremony. You have made Orile Alagbado and indeed Ojokoro Local Council Development Area proud. As an administration, we recognize our royal fathers not only as traditional symbol, but also as development partner. This is why we recently present a brand new Lexus SUV to His Royal Majesty Ọba Adesoga Williams Adeyola to support his duties and enhance the dignity of the throne. It is a mark of our enduring respect and support for the traditional institution. Kábíyèsí, your early initiative, especially your campaign against drug abuse and your commitment to the community engagement, reflect the quality of a forward-thinking and compassionate leader. May your reign bring honor, peace, prosperity, and prosperity to Orile Alagbado and beyond. To all sons and daughters of this great kingdom, I urge you to rally round your king with loyalty and unity. Let us build together, grow together, and protect the value that define us. Once again, I welcome everyone and thank you for being part of this historic monarch moment. I will not end this speech without appreciating you all for your attention and finding time to join us at this moment, meritorious occasion for our king. May Orile Alagbado continue to prosper. May Ojokoro Local Council Development Area grow in peace and unity.
Orúkọ mi ni Simbi Art Àjọkẹ́ Olówólàgbà, Yèyé Bọ́gba Níyì of Orílẹ̀ Alágbàdo Kingdom. Àmọ̀ràn mi fún àwọn obìnrin ni wípé kí wọ́n jẹ́ kínú ilé wa, ká tọ́jú àwọn ọmọ wa, ká tọ́jú àwọn ọkọ wa, ká dẹ̀ tọ́jú ìlú náà lápapọ̀. Pé tí obìnrin ló ní ìlú, ló ní ilé. Tóbìnrin bá ti ń ṣe dáadáa láàrin àwùjọ, tó ti ń tún ìlú ṣe, ìlú á rójú á ráàyè. Àwọn ọ̀dọ́ náà, kí wọ́n gbárùkù ti ọba wa yìí, kí wọ́n múra síṣẹ́. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Wọ́n ní owó òníran, ẹni tó bá ṣiṣẹ́ ló ní. Káwọn ọ̀dọ́ wa kán gbìyànjú láti múra síṣẹ́ wọn. Ọlọ́run á pèsè, ìjọba náà á dẹ̀ pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tó gbogbo wa, kájọ ṣoríire lápapọ̀, kí ìlú lè rojú, kó lè ráàyè.
Ará òun kì í rọrọ àwọn ìmẹ́nu kúrò ní tòun nílé lábẹ́rìjọ. Ẹ̀yin sẹ́lọ̀ Nàìjíríà náà sọ àjífọjọ́ gbogbo dáa bí ebi. Òun náà kọ́dà o, òun náà kọ́dà o, bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè wo. Òun náà kọ́dà o, òun náà kọ́dà o, bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè wo. Káàsà nílé bàbá kábà nílé yẹyẹ tó bí ní lọ́mọ. Kábíyèsí Adéyọ̀ọ́lá, ẹ̀yin iṣẹ́ lọmọ látà odò, ọmọ aró dẹdẹ wọ́ mi, ọmọ oṣù lákẹ̀sán lákẹ̀sán ògajùgò bí ògajùgò.
Èkúté tó ṣáà ti níbọn àgbéléwọ́ tó lọ́jọ́ ní bàbá ńlá bàbá wọn ṣe àkẹ́sọ́ òlérí ọmọ agbẹ̀bí òmùwẹ̀. Ọmọ ọlọ́kọ̀ nílé ìṣẹ́rí, ọmọ káfàpọ̀ káfàjẹ̀wà fákọ̀ òrègèrè ọwọ́ papọ̀ délé ìṣẹ́rí mọ́lé. Bẹ́ẹ̀ ni ìbẹ́yìn lọ́mọ wájú ọlọ́kọ̀ sowó, ẹ̀yìn ọlọ́kọ̀ sòjìgbà ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Ọlọ́kọ̀ bá wà ní jìnnà o. Ìbú owó nílé bàbá tó bí mi lọ́wọ́, torí ibú owó ní bàbá kẹsàn-án. Ẹ̀yin ọmọ ìgbọ́mọdé àfẹlẹ̀jà, àfikún tí yọjú ọ̀tá, àfikún pọ̀dọ̀ yọjú kẹ́tu, àfi gòmùgòmù yọjú ìdàhòmì, ọ̀tá tó lọ́wọ́ ìdàhòmì, ẹ̀tú tó lọ́wọ́ ìdàhòmì, ọ̀pá ìdàhòmì ọjọ́ sí ní pẹ̀sì, àjàgún lọ́ fọwọ́ rẹ̀ wọlé, àlẹ́rúkárú fojú di àjàmbẹ́rì nìkan mọ̀dá fi bẹ́ẹ̀ rí ọmọkọ́mọ lójú ogun. Ìgbọ́mọdé o, ò bẹ́ẹ̀ rí akọni, ọmọ Àwórì kí ti gbé o. Mo ní kí ti gbé o, ó pèrè o, ó fúrúrú lóòrèrè o, ó kàrírí léjìgbò. Ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ̀rẹ́, mo ló ní pé òkú olúwa àkójúkú. Bí ó sì tètè kú irú mọ́lẹ̀ àyàmú lọ ni. Mo bá ẹ dúpẹ́ pé àbí ẹ̀rẹ́, kò má ní bàjẹ́ o, Àkànjí Adé kò má ní dàrú o. Gbogbo tó lọ́wọ́ bá ti ṣe kò má ní bàjẹ́ o. Ọlọ́lọ́dún bẹ́ẹ̀ lèmi jẹ́ o. Ọmọ gọ̀ọ́rẹ̀ dẹni ó gbọ́ èmi lọ́ba dẹ́rù ìfàgùdò. Ẹ̀rùkẹ́ni ọmọ pàpẹ́kẹ́ bí ẹni pàpẹ́jọ́. Èmi lọ́ba wà ní ọmọ pàpẹ́jọ́ bí ẹni pàpẹ́kẹ́ mo lẹ́mi lọ́mọ ẹ̀jẹ̀ táwọn ọmọ pàdé. Mo lẹ́mi lọ́mọ ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣẹ́ná ilé ìdẹ̀rù ọba tí ń múná roko. Ẹni bá pé ọmọ gbádùn ní tiẹ̀ Adéyọ̀lá. Ẹni bá pé ọmọ gbádùn ní tiẹ̀ Adéṣọ̀gá. Ògiri àlàpà ọkọ mi àwọn olùwọ́n pa. Ògiri àlàpà ọkọ mi àwọn olùwọ́n pa. Gbogbo ẹni bá pé ọmọ jù náà ní tiẹ̀ ẹnu ẹ̀ náà wà. Ẹnu ẹ̀ náà wà ní. Ẹ bá mi kí bàbá olóyè Akíṣíkù. Ẹ bá mi kí sílẹ̀ ọ̀tọ́rìtì àti gbogbo ọba ládé ládé pátápátá mo kí ikú kalẹ̀.
Láìlúwà, àwa súnmọ́ wa níwọ̀n ẹgbẹ̀je, àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fílẹ̀ bá máa ń pa o. A ní àdúrà tí ó pọ̀ jù. Èyí tó jáde ni pé ní agbára Olódùmarè. Agbára àwọn ìyá mi olójú mẹ́rin, olójú mẹ́jọ, olójú 16. Gbogbo ọjọ́ tẹ bá ti ń jí bá ẹ̀ ní taṣọ àgbà mọ́lẹ̀ o. Ìgbà yá tù wá lára. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á sọ̀hún lọ́mọ èèyàn. Ẹni bá wá ní à inú bí òun, ayé ló máa fi yín sí. Ọ̀run ló ti máa bá a ní wáyé tí o. Ìgbà yẹn á da. Onílé mi àti àwọn onílé wa ní sọ pé kí ìlú ìwà da wọn wá bá ti yín jẹ́. Àwọn ìyàwó iná báyìí wọ́n máa ya, wọ́n á là, wọ́n á yè. Torí kó là kó yà là ń bá nínú èkùrọ́. Bàbá mi à ní wáyé tí o. Lásìkò tí gbogbo àwọn olóyè náà máa lọ lóyìnbó, a máa lọ Amẹ́ríkà, a máa lọ London. Ẹ Olódùmarè àpèsè òfin lọ tẹ́tí máa lóyè lóyè, ẹ gba mọ́tò kẹ́ máa lò. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ wà ní dàgbà òṣì, a máa rí bá o. Ẹ òbí àbọ̀ gbogbo àwọn olóyè pátápátá. I, the High Chief Alabi Joseph, the Apẹ̀lọ́lú of Orílẹ̀ Alágbàdo. Èmi náà tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ká. Ó sì kẹ̀kan ẹ̀ kọ́kọ́ náà kọ́ sàgàdà lọ ládàá méjì méjì ni wọ́n ra gbogbo jẹ. Ó tún sì kẹ́yẹ́ kan sí i. Ibi orí ẹja bá gbà ní kíwọ́ ẹ̀ tọ́ o. Káà.
Ṣé ẹ rí bí àwọn olóyè Orílẹ̀ Alágbàdo gbogbo yín dùn wò? You are all good for export. Kábíyèsí, mo suggest pé tó bá di next year, a máa kó gbogbo wọn lọ sí Amẹ́ríkà kó lọ ṣe ọ̀nì. Ẹ máa lọ ṣe vacation. Ṣé ẹ máa lọ àbẹ́ẹ̀ ní lọ? Ṣé ẹ ní sá lọ mọ́ wa lọ́wọ́? Ṣé ẹ máa padà wálé? Òkè ẹ lóòótọ́ àti lódodo, Ọba Adéṣọ̀gá Williams, wọ́n bọ́mọdé ṣe, wọ́n bàgbà ṣe, wọ́n bọ́kùnrin ṣe, wọ́n bóbìnrin ṣe. Wọ́n jọba, gbogbo àwọn ọ̀rẹ́ wọ́n tún ṣe bá wọn kú wọn lù wọ́n. Ọba Adéṣọ̀gá ò fọwọ́ rọ́ ẹnikẹ́ni sẹ́yìn. Àkókò tó for all the friends and allies of Ọba Adéṣọ̀gá Williams to come to the front láti wá pay homage fún Ọba Adéṣọ̀gá. Amẹ́ríkà, London ní in diaspora, gbogbo àtàwá, ẹ jẹ́ ká súnmọ́ wájú báyìí o. Ọba Adéṣọ̀gá ti di ọba aládé. Àkókò tá a máa ń gbà wọ́n lọ́wọ́ yẹn ti kọjá wáyé. Gbogbo wa láti.
Fìlà láti ṣe kábíyèsí fún ọba Adéṣọ̀gá Williams, the Tomia one, ọba of Orílẹ̀ Alágbàdo. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá ṣe WhatsApp g báyìí ló máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ lè ṣe kábíyèsí mọ́ o. Tomia one, kí lẹ sọ? Ẹ lè ṣe mọ́. Ẹ tó ẹ ẹni bá fojú dọba àwọn wá wo ẹ gbọ́dọ̀ tọ́ o. Listen, I pay homage for Ọba Aládé o. Ladies and gentlemen, before us are the friends and allies of Ọba Adesoga Williams. All the way from diaspora, from London, America, káàkiri náà ti wá o láti wá kí ọba kábíyèsí. Àwọn ọ̀rẹ́ yín náà wájú yìí, wọ́n fẹ́ pay homage, wọ́n ṣe WhatsApp tí mọ́. Kábíyèsí, ẹ̀ẹ̀mẹ́ta lè máa dọ̀bálẹ̀ o. Ó yẹ dìde, ẹ̀ẹ̀mẹ́ta lè máa ṣe ó kú ẹ̀kọ́ sí. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ̀yin yóò ní kọ́, ẹ̀yin ẹ má kúnlẹ̀, wọ́n máa ń dọ̀bálẹ̀ ni aráàlú òyìnbó ni wọ́n kúnlẹ̀, wọ́n máa ń dọ̀bálẹ̀ ni. Again, let's do it, let's pay homage, let's go.
Ọba kí ẹ, ọba kí ẹ, ọba kí ẹ, ọba kí ẹ.
Ẹ ṣe. Ok, mo kàn fún yín lọ opportunity pé kẹ́kọ̀ọ́ lóṣù kẹ́ ẹ wá ṣe third one. Ṣé ẹ ti ready? Ṣé ẹ ti ready? Tẹ́ ẹ bá ti ń lọ ẹ̀rí kábíyèsí, oògùn tẹ́ máa lò fún ẹ̀yìn kábíyèsí máa fún yín. Kábíyèsí ti di ìṣẹ̀ṣe. Ẹ ṣe kí ni? Kì í ṣe ìyàwó. Ó yá, ẹ fún kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Let's go.
Kábíyèsí o.
Gbogbo nǹkan tí à ń ṣe nínú agbára Ọlọ́run ọba, agbára yín ni. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín publicly. Ẹ ṣe, mo appreciate. Ẹ wá wò ó, nǹkan rí báyìí tọ̀dọ̀ yín náà yìí ń bọ̀.
Àmì àṣẹ, ẹ̀yin náà máa
Ó lè má jẹ́ traditionally, kó jẹ́ politically. Ọlọ́run tó ṣe tèmi á ṣe tèmi náà. Ẹ ṣe gbárùkù tì mí, ẹ ṣe support mi, ẹ support mi débi pé láti Amẹ́ríkà ẹ tún wá sí Nàìjíríà torí pé mò ń ṣayẹyẹ. Gbogbo nǹkan dáadáa tẹ bá rò, tẹ bá fẹ́ ṣe, tẹ bá ní ní mind, Ọlọ́run Elédùmarè, àwọn alálẹ̀ Alágbàdo wá bá máa fi support yín. Gbogbo ibi tó wù ẹ̀yin náà kẹ́ dé láyé yín, ẹ̀ débẹ̀. Ọlọ́run àwọn ọlá tèmi tó lè ṣe tọ̀dọ̀ mi á bá mi ṣe tọ̀dọ̀ yín náà. Lágbára Ọlọ́run ọba, ẹ ti dé láyọ̀ báyìí. Ayọ̀ náà lè máa padà sílé. Àní gbọ́rọ̀ ìbànújẹ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ pẹ́ lórí. Olórí ọba ti ṣe é bì.
Àwọn ìyàwó ilé rèé o. Àwọn gbogbo ìyàwó ilé tó ní lórí àgbàdo rèé o, ẹ ṣe kábíyèsí o.
Wonderful coronation for this time that you are ruling. We pray that we live long. Amen. In Jesus' name. Amen. The peace will reign in Alagbado Kingdom. You are the Tomia one. There can be a special kingship in this environment.
Oh, yes.
And we pray for good in Jesus' name.
Amen.
The Lord will keep you. He will protect you.
Ẹ̀sìn tí wọ́n lójú ẹ. Ẹgbẹ́ kí àwọn kábíyèsí rí. Tó ń bọ̀. 2 more minutes, 2 more minutes, let us. Ẹgbẹ́ kí kábíyèsí rí ẹjọ́ ọjọ́. Ẹgbẹ́ kí kábíyèsí rí o. Ó fẹ́ gbé ikùn sórí ìgò. Ẹjọ́ ẹgbẹ́ kí kábíyèsí rí.
Wọ́n mẹ̀ kó wájọ kó wájọ.
Kábíyèsí lójú rí kò. Májíìkì ló ń ṣe. Ẹgbẹ́ kí kábíyèsí rí wọn o. Thank you. Kábíyèsí ọba ọlọ́pàá ọ̀fọ̀gà. Thank you so much. Àwọn ẹ̀ ọmọ onímọ̀ ọmọ rẹ̀. Ọlọ́jà ọmọ rẹ̀. Samuel àwọn ẹ̀rí máa wọ̀ rẹ̀. Àdìsá. Àlàbí Ọlọ́wọlé Àjàdí. Ọba òfin Kingdom ọba wọlé. Ọlọ́jà ọmọ rẹ̀ onímọ̀ ọmọ rẹ̀. Ọmọ onímọ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.